إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، أما بعد. A dúpẹ́ fún Ọlọ́run, ọba gbogbo ayé, ọba èèyàn, ọba àlìjànú, ọba ohun tí ń mí, ọba ohun tí ò mí. Ìkẹ́ tó pọ̀ fún aṣíwájú wa, ọ̀gá àwọn gbogbo àwọn ànábì, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó bá ànábì, kó bá àwọn ará ilé ẹ̀, kó bá gbogbo àwọn sọ̀hábà. Akíra wa lórí ìkànnì tí a ti ń gbọ́ wa yìí, amóhùnmáwòrán Sunna TV Yorùbá. A kí àwọn ẹni tọ́lọ́run ọba lò tí a fi ń ríra wa gbọ́ náà ni Alhaji Abdulrazak tí àwọn bàbá wa Saifuddin Àríkọ́ṣe. Ọlọ́run bá ṣe dáadáa fún owó ẹ̀, Ọlọ́run jọ̀ọ́ máa pọ̀ sí i. Ẹ̀san tí ń bẹ níbi ẹni bá ṣe tiẹ̀, bá wa fi san lẹ́san, bá wa fi san àwọn bàbá ẹ̀ lẹ́san lálìkìyàmà. A kí a sì kí gbogbo àwọn àbúrò ẹ̀ tí wọ́n jọ dúró ti iṣẹ́ Ọlọ́run látara Sunna TV Yorùbá. Ọlọ́run bá kún ẹnì kọ̀ọ̀kan o. A kí àwọn àfáà wa tí wọ́n jẹ́ elétò tí àwọn àfáà tí wọ́n ń ṣe wáàsí níhìn náà ni Dr. Abdulrahim Shitu Thani. Ọlọ́run bá ṣe dáadáa fún, bá wa san lẹ́san iṣẹ́ tí ń ṣe lára iṣẹ́ Ọlọ́run. A kí àwọn ọlọ́wọ́ bọ́tíìnì nílé iṣẹ́ Sunna TV, àwọn tí wọ́n ń gé, tí wọ́n ń tún wa ṣe, tí wọ́n ń tún ohùn wa ṣe, tí fi ń ṣe é rí, tí fi ń ṣe é gbọ́ lójú àwọn ẹni tí ń fẹ́ ilé iṣẹ́ yìí. Ọlọ́run bá ṣe dáadáa fún àwọn náà, bá wa dúró tì wọ́n. Àwa gbàgbé àwọn olólùfẹ́ Sunna TV Yorùbá, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fẹ́ wa, tí ẹ̀ ń gbọ́ wa, tẹ́ ẹ̀ ń nífẹ̀ẹ́ Ọlọ́run látara wa, akẹ́yìn náà, Ọlọ́run bá ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan. Àkọlé wáàsí wa ní àyájọ́ ti tòní náà ni àwọn àgbàlagbà, àwọn arúgbó àti àwọn àfáàgbà nínú ẹ̀sìn, ipò wọn, ààyè wọn àti báwo ni a ṣe ń lò wọ́n sí. A wá rí wípé àkọlé wáàsí yìí ó ní abala méjì, ọ̀nà méjì ló pín sí. Ìpín alákọ̀ọ́kọ́ ń jẹ́ ti gbogbo àwọn àgbàlagbà lápapọ̀, ìbá ṣàfà, ìbá àmọ́jà àfà, arúgbó ni, ó ní ọjọ́ lórí, ó ní ẹ̀tọ́ tó fẹ́ gbà lọ́dọ̀ wa, ó ní bó ti yẹ ká lò ó. Abala ẹlẹ́ẹ̀kejì náà ni àwọn àfáà wa, àwọn àfáà ẹ̀sìn nínú ìlú láwùjọ.
A kọ́kọ́ sọ nípa ẹ̀tọ́ àwọn àgbàlagbà lápapọ̀ ká tó wá bọ́ sí ẹ̀tọ́ tá a gbọ́dọ̀ fún àwọn àfáà wa àti báwo la ṣe ń lo àwọn àfáà wa, báwo la ṣe ń lo àgbàlagbà. Nínú àwọn àpọ́nlé tó tóbi tí ń bẹ nú ẹ̀sìn Islam tí ò sínú ẹ̀sìn mi, nínú àwọn ọlá tí ń bẹ nínú Islam tí ò sínú ẹ̀sìn míì, nínú àwọn ẹ̀kọ́ tó tóbi tó ṣe pàtàkì tí ń bẹ nínú ẹ̀sìn Islam tí ò sínú ẹ̀sìn míì náà ni alibiru wálé ihsani ila kibaru sinni, ká ṣeré, ká ṣe dáadáa sí gbogbo àgbàlagbà, àwọn arúgbó, wàrí ayati hukukihim, ká sì gbìyànjú láti lè máa ṣọ́ ìwọ̀ wọn nítorí wọ́n ní ìwọ̀ tí wọ́n fẹ́ gbà lọ́dọ̀ wa. Wàlìkìyàmù bí wájibihim, àwọn àgbàlagbà, àwọn arúgbó, aná ti máa fún wọn lẹ́tọ̀ọ́ wọn, wàtà áhùdí mùsìkìlátìhìm, a sì jẹ́jẹ́ wípé pọ́blẹ́mù tí wọ́n bá ti ní, bí ìdààmú kan bá fẹ́ bá wọn, aná ti bá wọn yanjú ẹ̀. Wàsáyù fi izalatil mukaddarati wal humumi wal ahzani an hayatihim. A wà máa gbìyànjú, a máa ṣalápá ń tètè gbogbo àwa ọ̀dọ́ àbáwa tá a ti kú ò lọ́dọ̀ ṣùgbọ́n àti dàgbà, a máa ṣe alápá ń tètè báwo la ṣe gbé ìṣòro, báwo la ṣe gbé bànújẹ́, báwo la ṣe gbé ẹ̀dùn ọkàn kúrò nígbésí ayé àwọn àgbàlagbà. Ní títorí ká ṣeré ságbàlagbà, ká ṣọ́ ẹ̀tọ́ àgbàlagbà, ká gbìyànjú àti lè máa ṣe ojúṣe wa lára àgbàlagbà, ká gbé ṣòro kúò, ká gbé bànújẹ́ kúò, ká gbé rònú kúò nínú ìgbésí ayé àgbàlagbà. Min asibabi aw min azomi asibabi tẹ̀síri wal baraka, ń bẹ nínú àwọn okùnfà tí máa ń jẹ́ kí ìrọ̀rùn bọ́ sínú ayé ẹ̀dá, tí máa ń jẹ́ kí àlùbáríkà kó wọnú iṣẹ́ ẹ̀dá. Wansirọ́fìl fitani wàlmíhání wàlbàláyà wàrọ̀záyà anil abdi. A máa ṣe sábà bíi kí fìtínà kó má jẹ́ tẹni, kí dààmú kó má jẹ́ tẹni, kí mùsíbà kó má jẹ́ tẹni. A sì máa jẹ́ kó rí èèyàn máa lékún, a sì máa jẹ́ kí àlùbáríkà kó máa wọlé tọ̀ ẹ̀dá lórí iṣẹ́ tí bá ń ṣe. Ọ̀rọ̀ ànábì ni o, láyé àti bí èèyàn bá lọ tán, táwọn ọmọ tiẹ̀ náà ò fi ní ráre, àfi kó ṣe dáadáa sáwọn àgbàlagbà. Ànábì jẹ́ ó yé wa wípé innama tunsaruna bidu'afaikum, bẹ́ẹ̀ bá rí àṣeyọrí, bẹ́ẹ̀ bá rí àṣeyege, bẹ́ẹ̀ bá borí ọ̀tá, bẹ́ẹ̀ bá rí ìgbélékè látara àwọn ọ̀lẹ yín ni o. Nínú àwọn ọ̀lẹ àwùjọ tá ń lò náà ni àwọn àgbàlagbà tí wọ́n ń nájọ́ lórí. Ìdí náà ni wípé bí èèyàn bá kò ní ìpele Ọ̀dọ́ tó bá bọ́ sí ìpele àgbàlagbà, ọ̀lẹ a máa bá ara, àyípadà a máa bá ara, awọ ara kò ní síbi títànà, etí ò ní lè gbọ́rọ̀ dáadáa, ojú ò sì ní lè ríran dáadáa, ìrìn ò ní lè ṣe é rìn. Nífi ń jẹ́ wípé ọ̀lẹ ni àgbàlagbà, àná ti ṣàánú wọn, àná ti ṣèkẹ́ wọn. Nínú ọlá tí ń bẹ fún àwọn àgbàlagbà nínú ẹ̀sìn wa yìí náà ni wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àbí ká sọ wípé ẹ̀sìn àwa mùsùlùmí, ó ṣe lẹ́tọ̀ọ́ fún wa wípé àwọn àgbàlagbà, ẹ ṣọ́ ẹ̀tọ́ wọn, ẹ sì fún wọn ní ojúṣe wọn, ẹ ṣe ojúṣe wọn lára ara yín, lára Islam, lára ara wọn. Ànábì sọ fún wa wípé man lam yarham sagirana wa ya'rifu haqqa kabirana falaysa minna. Gbogbo ẹni tó jágbàlagbà tí ò bá ṣàánú ọmọdé àbí ọ̀dọ́ ń dìde tí ò mọ ẹ̀tọ́ àgbàlagbà fún àgbàlagbà, falaysa minna, kò sínú ìjọ èmi ànábì o. Kó mọ́ kara ẹ̀kún onísúnà o lópin ìgbà tí ò bá ti máa ṣàánú ọmọdé tí ò sì mọ ẹ̀tọ́ àwọn àgbàlagbà fún wọn. Bá a bá wọnú hadith ànábì, hadith wa léyìí tó pọ̀ tí ń tọ́ka wípé oore ń bẹ pẹ̀lú àwọn àgbàlagbà, àlùbáríkà ń bẹ pẹ̀lú àwọn àgbàlagbà. Hadisi ń tọ́ka fún wa wípé Ọlọ́run ọba ò ní lé ẹnìkan kún lọ́jọ́ orí, àyàfi kó jẹ́ pé oore ń bẹ ń bẹ fún lọ́lọ́run fi ní kó dàgbà. A tún fi kún wípé àgbàlagbà tó bá jẹ́ mùsùlùmí mùmìní, ìbá ṣe ọkùnrin ni, ìbá ṣe obìnrin ni, tó darúgbó, ó nípò lọ́tọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ipò ẹ̀ ó wà níbi wípé Ọlọ́run a máa ṣàmójúkúò pípọ̀ nínú àwọn àṣìṣe ẹ̀, a sì wá jẹ́ olùṣùpẹ̀ fún àwọn aráalé ẹ̀ níwájú Ọlọ́run tó bá jáde kìyàmà. Ó wá nú ẹgbà wá tí Àbí Huraira ó gbà wá pé Ànábì wa Muhammad kíkà àtọ́lá kọ́mọ lọ́ba ó sọ báyìí wípé la yatamanna ahadukumul mauta, ẹnìkan nù yín ò gbọ́dọ̀ ran kan kú o. Gbogbo ẹ̀yin mọ̀lẹ́, ìyà yòówù kó máa jẹ yín, ẹ má ran kan kú, wala yad'u bihi, ẹ sì mọ́ tọrọ ẹ̀, ẹ má ṣe ládùúà wípé káwọn ó kú. Min qabli an ya'tiyahu, ẹ má tọrọ kú kíkú ó tó dé. Innahu idha mata ahadukum inqata'a amaluhu. Ẹ lọ mọ̀ wípé bẹ́ẹ̀ bá kú, gbogbo iṣẹ́ yín dúó. Ẹ ń bẹ láyé, ẹ ń kírun, ẹ ń gbalada. Ẹ ń bẹ láyé, ẹ ń gba àwẹ̀, ẹ ń gbalada. Ẹ ń bẹ láyé, ẹ ń yan zaka, ẹ ń gbalada. Ẹ ń bẹ láyé, ẹ ń ṣe sàrà, ẹ ń sọ̀rọ̀ tó dáa lẹ́nu, ẹ ń gbalada. Bẹ́ẹ̀ bá ti kú, gbogbo àwọn iṣẹ́ yìí ti dúó, ládàá rẹ̀ sì ti dúó. Nítorí bẹ́ẹ̀, ẹ má tọrọ kú o, ẹ má ṣàdúrà pé káwọn ó kú o dìgbà tí Ìjọ tọ́lọ́run ọba kọ fún yín yóò wá dé. Wa innahu la yazidul mu'mina umruhu illa khayra. Mùmíní ò ní lékún lọ́dún, Ọlọ́run ò ní lé mùmíní kún lọ́dún, ọdún mùmíní ò ní pọ̀ sí àyàfi kóre mọ́ bẹ́ńbẹ́. Ọlọ́run ò ní ṣẹ́ mùmíní kù fúyà jẹ. Ọlọ́run ò ní ṣẹ́ mùmíní kù nítorí àti ríbi. Bẹ́ẹ̀ bá ń dàgbà, ẹ mọ̀ wípé oore ń bẹ ń bẹ lọ́lọ́run fi ń gùn yín lẹ́mìí. Ó tún wá nu hadisi Anas ọmọ Malik, ó sọ fún wa wípé Ànábì wa Muhammad ika àtọ́lá kọ́mọ ọlọ́ba sọ ń jọ kan wípé ala ukhbirukum bi khiyarikum, ẹ̀yin èèyàn, ẹ̀yin sọ̀hábà, ẹ jẹ́ ń sọ fún yín ẹni nóore jù nínú yín. Qalu bala ya Rasulallah. Àwọn sọ̀hábà níjọ́ náà wọ́n lọ́gùn wípé a fẹ́ gbọ́ ìrẹ́ ànábì, tálẹ́ni tó fi dáa jù? Ànábì wa sọ fún wọn wípé khiyarukum àtiwálùkùm àmọ́rọ̀ ìdá sádàdú. Ẹni dáa jù nínú yín, ẹni nóore jù nínú yín náà lẹni tó gùn lẹ́mìí, ẹni tó pọ̀ lọ́dún, ẹni tó dún ẹ pọ̀, ẹni tó pé láyé, òun ló fi dáa jù, òun ló fi nóore jù. Ìdá sádàdú, nígbà tó bá ṣe rí, nígbà tó bá rìn re, nígbà tó bá sọ̀rọ̀ re. Kìí ṣe gbogbo àgbàlagbà náà ló dáa, kìí ṣe gbogbo àgbàlagbà náà ló wúlò. Ìdá sádàdú, àgbàlagbà tó dúró déédéé pẹ̀lú Ọlọ́run, tí ń ṣẹ̀sìn, tí ń hùwà re, tí ń sọ̀rọ̀ re. Abu Huraira òun náà tún gbà wá lọ́dọ̀ ànábì. Abu Huraira sọ pé Ànábì wa Muhammad kíkà àtọ́là kó máa lọ bá sọ pé khiyarukum àtiwárùkùm àtiwálùkùm àmàrà, ẹni dáa jù nínú yín náà lẹni tí ẹ̀mí rẹ̀ gùn, wa ahasanukum àmàlà, tíṣẹ́ ọwọ́ ẹ̀ wá dáa. Ìyá ni bàbá ni tó darúgbó tó dàgbà, tíṣẹ́ ọwọ́ rẹ̀ dáa, ọ̀rọ̀ ẹnu rẹ̀ dáa, ànábì ń jẹ́ ó yé wa wípé òun ló fi dáa jù, ó dáa ju ẹ̀yin ọ̀dọ́ yìí lọ. Ànábì wa Muhammad kíkà àtọ́lá kọ́ máa lọ bá, ó tún sọ fún wa nínú ọ̀rọ̀ ẹ̀ wípé al-khayru ma'a akabirikum, bẹ́ẹ̀ bá fẹ́ róore, oore ń bẹ pẹ̀lú àwọn àgbà yín. Ẹ gba àdúrà ẹnu wọn, ẹ ṣe dáadáa sí wọn, ẹ jẹ́ kínú wọn dùn sí yín, oore ń bẹ lára wọn. Nínú ẹgbà wa míì, ànábì sọ wípé albarakatu máa akabirikum, àlùbáríkà àgbọ̀ngbẹ̀ owó, ká ṣe díẹ̀ kó di ọlá, ń bẹ pẹ̀lú àwọn àgbàlagbà. Ẹ ṣe eré sáwọn àgbàlagbà, àwọn arúgbó, ìbá ṣe àfá, ìbá àmọ́ jẹ́ àfá, kó jẹ́ àgbàlagbà mùsùlùmí, ẹ ṣeré sí. Kó ṣe àgbàlagbà tí kìí ṣe mùsùlùmí, ẹ ṣeré sí. Nínú àwọn ẹ̀tọ́ tí àwọn àgbàlagbà, àwọn arúgbó, bàbá arúgbó, ìyá arúgbó tí wọ́n fẹ́ gbà lọ́dọ̀ wa, Tawkiruhu wa ikramuhu. Ẹjá bàbàrà wọn, ẹjá kà wọ́n kún, ẹjá pọ́n wọn lé, ẹ jẹ́ wọn ní ààyè lẹ́mìí wa, ẹ jẹ́ wọn ní ààyè nínú ọkàn wa. Bá a bá ń ṣe báyìí, a wà lérí ìlànà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ti fòró wa wípé ká ṣe dáadáa ságbàlagbà, ká pọ́n àgbàlagbà lé. Ànábì fi ń yé wa, ó sì ká kún nínú ìlànà ẹ̀, ó kà kún nínú ìwà ẹ̀, ó kà kún nínú tá a fi ń dá ìjọ ẹ̀ mọ̀ pé ká ṣe dáadáa ságbàlagbà. Ànábì ṣe lọ́wọ́ yàn fún àwa mùmíní wípé gbogbo ẹni bá ti ní ọjọ́ lórí, ẹ fún lọ́wọ́, ẹ ṣe ìpá tètè níbi báwo lẹ́ṣẹ̀ máa ṣe bọ̀ yìí sí ẹ̀. Ta ló fẹ́ wá oúnjẹ fún? Ta ló fẹ́ fà tẹ̀tẹ̀ lọ mọ́sálásí? Ta ló fẹ́ gbé sọ dáná? Ó wánú ẹgbà wá tí Ibn Abbas, Ọlọ́run bá yọ́nú sóhun àti bàbá ẹ̀, ó ní ọkùnrin kan, bàbá àgbàlagbà kan, ó wá bá Ànábì wa Muhammad kàtà kọmọ lọ́ba. Nígbà tí bàbá yìí dé, ó bá àwọn jàmá, ó bá àwọn sọ̀hábà, ó bá wọn lọ́dọ̀ ànábì. Àwọn sọ̀hábà yìí wá pẹ́ láti lè gba bàbá yìí láyè pé kó jókòó. Bàbá yìí wá pẹ́ ń dúró. Ànábì wá jáde sí wọn tá a fi mọ̀ wípé ká bọ̀wọ̀ fágbàlagbà, ká jẹ́ kí àgbàlagbà kó rí ọ̀hún látọ̀dọ̀ wa. Nínú ìlànà tí ànábì ni. Ànábì jáde, ànábì sọ wípé laysa minna man lam yarham sagirana wa yuwakkiru kabirana wa ya'muru bil ma'ruf wa yanha 'anil munkar. Ànábì ní kò sínú wa gbogbo ẹni tí ò bá ti máa ṣàánú ọmọdé, kò sínú ìjọ èmi ànábì, ẹ má kákún mi, kò sí lẹ́nu ẹni tí mo lè sọ wípé ń ṣe súnà tèmi. Wàyíwákìrú kẹbìránà, bó bá fẹ́ ṣe súnà tèmi, ó náà ti lè máa ka àgbàlagbà kún, kó bàbàrà àgbàlagbà, kó fún àgbàlagbà lọ́wọ́. Bí ò bá fún àgbàlagbà lọ́wọ́, ẹ sọ wípé kò sínú ẹni tí ń ṣe súnà tèmi Ànábì wa Muhammad. Wa ya'muru bil ma'ruf, kò sínú èjọ tèmi. Ànábì ní sọ bẹ́ẹ̀. Ẹni tí ò bá máa fòwọ́ àwọn èèyàn wípé ire ni ẹ ṣe, dáadáa ni ẹ ṣe, wa yanha anil munkar, tó sì máa dẹ́kun bàjẹ́, tí ó máa kọ̀ wà bàjẹ́ fún àwọn èèyàn. Tẹ́ fi mọ̀ wípé ká ṣe dáadáa sí àwọn àgbàlagbà nínú ìlànà tí ànábì ní, nínú súnà tí ànábì ní. Wa an Ma'az bun Jabal, ó tún wá látọ̀dọ̀ Ma'az ọmọ Jabal, kí ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó máa lọ bá. Ó ní Ànábì wa Muhammad, kíkẹ́ àtọ́là kó máa lọ bá, sọ báyìí wípé idha atakum Kabiru qawmi Fa akirimu. Bí àgbà ìjọba dé, àgbà jàmọ́ bá dé, àgbà ẹbí bá dé, àgbà ìlú bá dé, fa akirimu, ẹ pọ́nlé o, ẹ ṣe dáadáa fún, ẹ hùwà dáadáa pẹ̀lú ẹ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Nínú àwọn ẹ̀tọ́ àgbàlagbà náà ni pé ká lò wọ́n dáadáa, ká sọ̀rọ̀ dáadáa pẹ̀lú wọn. Gbólóhùn tó máa jáde lẹ́nu wa sí wọn kó jẹ́ gbólóhùn ẹ̀kọ́. Ká lo ẹ̀kọ́ pẹ̀lú àgbàlagbà, ká lo ìfẹ́ pẹ̀lú àgbàlagbà. Ànábì wa Muhammad ó ní inna min ijlalillah, nínú wípé à ń bàbàrà Ọlọ́run, à ń pàtàkì Ọlọ́run, à ń gbọ́ Ọlọ́run ọba tóbi, ìkìrámà zi sheibatil muslim, ká pọ́n gbogbo àgbàlagbà tó ti yọ hú lérí, àmọ́ ni àmọ́ ni almuslim tó jẹ́ mùsùlùmí, gbogbo arúgbó lọ́kùnrin lóbìnrin tó bá ti yọ hú lérí, bẹ́ẹ̀ bá ń pọ́n lé, ẹ̀ ń pọ́n Ọlọ́run ọba lé ni, ẹ̀ ń bàbàrà Ọlọ́run ọba ni. Ọ̀rọ̀ ànábì ni. Ànábì tó sọ fún wa nínú ẹgbà wa míì tí Ibùnú Umaru gbà wá. Ibùnú Umaru sọ fún wa wípé Ànábì wa Muhammad ká àtọ́lá kó mọ́ lọ́ba sọ báyìí pé inna min a'zami ijlalillahi azza wa jalla. Èyí tó tóbi jù nínú ọ̀nà tá à ń gbà bàbàrà Ọlọ́run, tá à ń gbà pàtàkì Ọlọ́run, ìkìrámàlì ìmáàmìl muslim al-muqsit, ìmáàmù onídéédé, kápọ́nlé ẹ̀yẹn yìí kan ìmáàmù lábùkù, ẹ̀yẹn yìí kan aṣíwájú lábùkù, lópin ìgbà tó bá ti jẹ́ wípé ìmáàmù onídéédé ni, kìí ṣe ìmáàmù tí ń ṣáwó, kìí ṣe ìmáàmù tó lọ gba ifá, kìí ṣe ìmáàmù tí ń tẹ́yẹpẹ̀, kìí ṣe ìmáàmù tí ń di òǹdè. Bó bá ti lè jẹ́ ìmáàmù onídéédé ní, bẹ́ẹ̀ bá ń pọn létẹ̀ ń pàtàkì ẹ̀, nínú wípé ẹ̀ ń pàtàkì Ọlọ́run ọba ni. Wàzí ṣe ìbátí fil Islam. Bákan náà gbogbo àgbàlagbà tó ti yọhú lórí nínú ìsìlámù wa, kìí ṣe àfáà, àgbà ẹ̀sìn ni, àwọn àgbà mọ́sálásí ni, àwọn àgbà jàmá ni. Ànábì sọ fún wa wípé bá a bá ń pọ́nlé, tá ń bọ̀wọ̀ fún, nínú wípé à ń pàtàkì Ọlọ́run ni, nínú wípé à ń bàbàrà Ọlọ́run ni. Ara ẹ̀ náà ni bá a bá rí ká kọ́kọ́ sálámọ̀ sí, ká má retí wípé òun ni kó sálámọ̀ sí wa, ká má wò wípé kò jẹ́ nǹkan, àwọn ọmọ ẹ̀ ò jẹ́ nǹkan, kò ní lọ́wọ́, àwọn ọmọ ẹ̀ ò ní lọ́wọ́, ká má retí wípé òun ni kó kọ́kọ́ kí wa. Nínú ẹ̀ náà ni wípé bá a bá dé jòkó, àgbàlá kọ́kọ́ ń fún lọ́rọ̀. Bá a bá fẹ́ wọlé, àgbàlá ní kó kọ́kọ́ wọlé. Bá a bá jókòó, àgbàlá ní kó kọ́kọ́ jókòó.
Èyí jẹ́ abala alákọ̀ọ́kọ́ nínú abala ọ̀nà tí wáàsí tòní pín sí. Abala ẹlẹ́ẹ̀kejì náà ni àwọn ṣùyúhù wa, àwọn àfáà àgbà, àwọn àgbà ẹ̀sìn, àwọn àfáà. Ta ni àwọn àfáà? Kó tó di wípé a sọ̀rọ̀ nípa wípé Ìsìláàmù ní á pọ́n àwọn àfáà lé, Ìsìláàmù ní á bàbàrà àwọn àfáà, tàwa ni àwọn àfáà? Al-ulama'u humul arifuna bi shar'illah. Àwọn àfáà tá à ń sọ wípé Ìsìláàmù ní àpọ́nlé kì í ṣàfáà oníjàlàbí o. Àwọn àfáà tí wọ́n mọ̀ nípa ẹ̀sìn. Alimutafakihuna fi dinihi, àwọn ẹni tí ọ̀rọ̀ ẹ̀sìn yé. Al-amiluna bi ilmihim ala huda wa basira. Àwọn ẹni tí wọ́n ń fi ìmọ̀ wọn ṣiṣẹ́, àwọn tó jẹ́ wípé ìmọ̀ wọn ní ń darí wọn, kìí ṣe wípé kéwú wọn ń lọ lọ́tọ̀, ìwà wọn ń lọ lọ́tọ̀. Wọ́n ń lo ìmọ̀ pẹ̀lú òye wọn, pẹ̀lú mọ̀nà. Àwọn ni Ọlọ́run sọ wípé wọ́n jẹ́ òpó àwọn èèyàn níbi wípé a fẹ́ gbọ́ ẹ̀sìn yìí. Àwọn náà ni àwọn aṣíwájú ẹ̀sìn, àwọn tó jẹ́ wípé ojúṣe wọn náà ni báwo ni ẹ̀sìn ò ṣe ní bàjẹ́, báwo ni a ṣe máa pe àwọn èèyàn sí àkíyèsí. Ọ̀dà kí la fi ń mọ àfáà? Torí àfáà ti wá dà pọ̀ pẹ̀lú àlùfáà. Báwo la ṣe ń mọ àfáà? Àwọn àmì tá a fi ń mọ àfáà pọ̀, asọ̀nù ẹ̀. Àkọ́kọ́, a máa ń mọ àfáà pẹ̀lú ìmọ̀ ẹ̀. Ìmọ̀ tá a gbà lérò bí yìí kìí ṣe wípé ó gbárí o. Òun náà ni ìmọ̀ tẹ́yàn jogún látọ̀dọ̀ ànábì, ìmọ̀ ẹ̀sìn, ìmọ̀ tá ànábì tí kìí ṣe ìmọ̀ àṣetáni. A máa ń tara ẹ̀ mọ̀ ta lè àáfà, ta lólùmọ̀. A tún máa ń mọ olùmọ̀ látara ìdúródédé ẹ̀, ìdúródédé àáfà. A máa ń tara ẹ̀ mọ̀ wípé àáfà lélẹ́yìí. Níbi tí nǹkan ti dojúrú, níbi tí àgbọ́yé ti ń takora wọn, níbi tí ṣó dáa ṣé ò dáa táwọn èèyàn ò mọ èyí tí wọ́n fẹ́ ṣe, ẹni bá dúró lérí ìlànà làwọn mọ̀ pé àfáà lélẹ́yìí, àwọn la fẹ́ sọ ẹ̀tọ́ wọn. Ẹ̀yin a tún máa dá àfáà mọ̀ níbi ìṣẹ̀sìn, níbi ìbẹ̀wọ̀n Ọlọ́run. Bẹ́yẹn bá kéwú kéwú yé, hadisi yé, tafsiri yé, fíkíwú yé, ṣùgbọ́n kò níbẹ̀wọ̀n Ọlọ́run, kìí ṣe àfáà, kìí ṣe olùmọ̀ tá a fẹ́ sọ nípa ẹ̀tọ́ wọn. Àfáà ni ṣùgbọ́n kìí ṣẹ̀sìn, ẹ̀sìn rẹ̀ ò dúró dáadáa, àṣetáni ti lò ó, àwọn kọ́ la fẹ́ sọ. Ẹlẹ́ẹ̀kẹrin, a máa ń dá àfáà mọ̀ bistila ihim aniduniya wàhùdúdìhà. Kí àfáà ó gbé ayé síbì kan, kó rí wípé àlìkìyámà ló yẹ kí ẹ̀dá ó lé. Gbogbo ẹni bá kéwú Táwa mọ̀ láàfáà tó jẹ́ wípé ayé nílé, báwo ni yóò ṣe lo mú tó bọkínibọkíní, báwo ni ó ṣe kọ́lé ńláńlá, báwo ni ó ṣe lọ aṣọ ńláńlá náà ló mú nígbà ya tiẹ̀. Ọ̀rọ̀ ẹ̀sìn ò pàtàkì lọ́dọ̀ tiẹ̀. Àáfàá kì í wáyé mọ́yà. A mọ̀ mọ̀ àáfàá níbi àyíwáyé mọ́yà, níbi àyíká ayé kún. Aláàkárùn-ún, a tún mọ̀ mọ̀ àáfàá níbi ìjẹ́rìí àwọn àáfàá ẹ̀ lórí ẹ̀ wípé lágbájá ọmọ kéwù mi ni, a ìmọ̀ ni. Lágbájá ọmọ kéwù mi ni, mo fà kalẹ̀. Bí àáfàá èèyàn bá dá tó wá yin ọmọ kéwú ẹ̀ pé ó dá, àtàrà ẹ̀ mọ̀ wípé àáfàá ni. Àmọ́ bí àáfàá ò bá dá tí yin ọmọ kéwú wípé ó dá, láti ibi àti wá mọ̀ wípé ihun tí ò dáa ni mọ̀ mọ̀ ohun tí ò dáa. Ipò àwọn àáfàá láwùjọ. Ìsìláàmù ṣẹ̀ríà tàǹbẹ̀nú ẹ̀ yìí, ó ti pàtàkì àwọn àáfàá, ó pè wọ́n ní nǹkan, ó sì gbé wọn sáyè tó jẹ́ wípé kò gbé fún àwọn ẹlòmíì. Ó jẹ́ kí wọ́n ní ààyè tó ga, ó sì jẹ́ kí àwọn èèyàn ó mọ ojúṣe wọn nínú ẹ̀sìn. Láti bẹ́ẹ̀, a pèrò àṣàkíyèsí nǹkan méjì. Àkọ́kọ́, a mọ̀ wípé ta'atul ulama ta'atun lillahi azza wa jalla. Bẹ́yàn bá ń tẹ̀lé àwọn àfáà láwọn àfáà gidi tí kìí ṣàfáà Ṣetánì o, ayé ti kó ẹran mọ́ èèyàn. Wọ́n ti sọ àwọn tí ò jẹ́ àfáà, àwọn àlùfáà, wọ́n ti sọ wọ́n di àfáà. Àwọn àfáà tí àwa fẹ́ sọ nípa ààyè wọn, ipò wọn, àtẹ̀tọ́ tí wọ́n ní lọ́dọ̀ wa náà ni àwọn àfáà Ọlọ́run, àwọn àfáà ẹ̀sìn. Gbogbo ẹ o, ẹni tí bá ń tẹ̀lé àfáà, ó náà ti mọ̀ wípé ìtẹ̀lé tọlọ́run ni, ìtẹ̀lé títa nábì ni. Ní tìtorí ọ̀rọ̀ Ọlọ́run náà ni wọ́n máa sọ fún wa, ọ̀rọ̀ ànábì ni wọ́n máa sọ fún wa. Bá a bá tẹ̀lé wọn, a tẹ̀lé wọn, Ọlọ́run la tẹ̀lé, ànábì la tẹ̀lé. Ló fi jẹ́ wípé ihun tí àwọn àfáà bá sọ, ọ̀rọ̀ yẹn ni ká gbà á. Aná ti mọ̀ wípé ẹlẹ́ẹ̀kejì ohun tá a gbẹ́dọ̀ pẹ̀lú aṣàkíyèsí ni wípé títẹ̀lé àfáà tá a sọ yìí kìí ṣe títẹ̀lé títẹ́ni, bí kìí ṣe títẹ̀lé tọlọ́hun táwọn náà ń tẹ̀lé, títẹ̀lé tànábì táwọn náà ń tẹ̀lé. Á tẹ̀lé tọlọ́hun látara wọn, á tẹ̀lé tìtànábì látara wọn. Kìí ṣe wípé ká tẹ̀lé ìṣe wọn níbi ìmúra, ká ṣe lé ìṣe wọn níbi ìwẹ̀wù, níbi ìwọṣọ, níbi ìjáde, níbi ìlomútò, níbi ìkọ́lé. Bí ó ṣe wípé ká tẹ̀lé wọn níbi ìhùwà, ká tẹ̀lé wọn níbi ìṣẹ̀sìn, Nítìtorí wọn ò ní ṣe ẹ̀sìn àyàfi lórí bọ́lọ́hun ṣe wí, bí ànábì ṣe wí. Bákan náà wọn ò ní hùwà àyàfi bí ànábì ṣe wí, bọ́lọ́hun ọba ṣe wí. Ìtọ́ka ń bẹ nínú Al-Qur'ani léyìí tó pọ̀, ìtọ́ka ń bẹ nínú hadith léyìí tó pọ̀ tí fi ń yé wa, tí sì ń tọ́ka pé ipò àwọn àfà lọ́dọ̀ Ọlọ́run, ipò àwọn àfà nínú ẹ̀sìn ó tóbi. Àkọ́kọ́, Ọlọ́run bá sọ fún wa pé ẹ tẹ̀lé àwọn àfà. Ó ní ati'ullaha wa ati'ur rasula wa ulul amri minkum. Ẹ tẹ̀lé tọlọ́run, ẹ tẹ̀lé tànábì, ẹ sì tẹ̀lé tàwọn aláṣẹ yín. Kì í ṣe àwọn mínísítà lọ́lọ́run sọ ń bẹ̀, kì í ṣe délégé lọ́lọ́run bá sọ ń bẹ̀, kì í ṣe mẹ́ẹ̀ lọ́lọ́run bá sọ ń bẹ̀, kì í ṣe pírẹsidẹ́ǹtì lọ́lọ́run sọ ń bẹ̀. Ẹ tẹ̀lé àwọn àfáà yín, ẹ tẹ̀lé àwọn ìmáàmù yín, ẹ tẹ̀lé àwọn aṣíwájú yín nínú ẹ̀sìn, àwọn tí ò ní dà yín lọ́wọ́ gbó. Àkọ́kọ́ nù. Ọlọ́run ọba bọ́lá gíga ó pàṣẹ wípé bí nǹkan bá rú yín lójú nínú ẹ̀sìn, ẹ padà sọ́dọ̀ àwọn àfáà. Ọ̀dọ̀ àwọn àfáà lẹ́tì ọ̀nà àbáyọ. Bákan náà Ọlọ́run ọba tún sọ fún wa nínú Al-Qur'ani wípé òun pàtàkì àwọn èèyàn yìí o, àwọn àfáà, òun pàtàkì wọn, òun kà wọ́n kún, òun wá fi wọ́n ṣe olùjẹ́rìí lórí ohun tó tóbi jù tá ń jẹ́rìí lé. Ọlọ́run ní shahida Allahu annahu la ilaha illahu wal malaikatu wa ulul ilmi qa'iman bil qist. Ọlọ́run ní òun jẹ́rìí pé kò sí ọba kan àfòun. Àwọn màláíkà wọ́n jẹ́rìí wípé kò sí ọba kan àfòun. Bákan náà àwọn àfáà láwọn tí kìí ṣàlùfáà qa'iman bil qisti. Ọ̀kan tó nù nínú ìtọ́ka pé àwọn àfáà wọ́n ní ààyè lọ́dọ̀ Ọlọ́run náà ni wípé Ọlọ́run ní ẹ má fi wéra wọn o. Nafallahu taswiya bayna al-ulama'i wa ghayrihim. Ọlọ́run ní hal yastawi alladhina ya'lamuna walladhina la ya'lamun. Ẹ má fi wéra wọn, àwọn àfáà tọ́wọ́ ẹ̀sìn yé àti àwọn aberíkùrá tí wọn ò mọ nǹkan nípa ẹ̀sìn. Wọ́n ní kò jọra wọn o, wọ́n jura wọn lọ o. Tẹ́fì mọ̀ yí pé àwọn àfáà wọ́n nípò, wọ́n ní ààyè nínú tọ́ka annahum ahlul faham anillahi ta'ala. Talẹ́ni tó mọ Ọlọ́run, talẹ́ni tó lè júwe Ọlọ́run fún ni, àwọn àfáà ni. Kí lọ́lọ́run ọba ń fẹ́, kí ni ò fẹ́, ìròyìn wo la fi ń ròyìn Ọlọ́run? Àwọn àfáà ni wọ́n mọ̀ ọ́n. Ẹlẹ́ẹ̀kẹfà, annahum ahlul khashya. Àwọn àfáà, àwọn náà lẹni tí ó bẹ̀rù Ọlọ́run, àwọn náà ló bẹ̀rù Ọlọ́run. Innama yakhsha Allaha min ibadihi al-ulama. Àwọn tí fi ń páyà Ọlọ́run ọba jù nínú gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ wípé àwọn ń ṣe tọlọ́run, àwọn ṣe tọlọ́run, Ọlọ́run ní ẹni tí fi ń páyà mi jù náà làwọn àfáà, ẹ mọ iyì wọn, ẹ kà wọ́n kún. Nínú ẹ̀ náà, àwọn àfáà ahlul ilmi absaru nasi bisharri wa madakhila sharri. Wọ́n ní àríwòye bí aburú bá ń bẹ́nu kan, àwọn àfáà ni ó mọ̀. Àwọn àfáà mọ ibi táburú wà, ibi tó rè wà. Ẹ sábà àwọn àfáà tẹ́ ẹ bá fẹ́ mọ̀ wípé ṣé ohun táwọn ń ṣe yìí aburú ń bẹ ń bẹ. Ẹlẹ́ẹ̀kẹjọ, àwọn àfáà àwọn ni wọ́n jogún àwọn ànábì Ọlọ́run. Kí làwọn ànábì Ọlọ́run fi ń lẹ̀ náà ní ìmọ̀ ẹ̀sìn. Àwárí àwọn ẹni tí wọ́n jogún ẹ̀ tó ju àwọn àfáà lọ, àwọn àfáà náà lẹni tí fi ń nọ́lá jù lẹ́yìn àwọn ànábì Ọlọ́run. Wọ́n nọ́lá lórí gbogbo àwọn èèyàn lẹ́yìn àwọn ànábì Ọlọ́run, ẹnìkan ò bá wọn. Nínú ohun tí ń tọ́ka wípé àwọn àfáà tún nípò, wọ́n níyì, àwọn àfáà náà ni wọ́n wá jíṣẹ́ àwọn ànábì fún wa. Àwa tá a bá àwọn ànábì láyé, iṣẹ́ táwọn ànábì wá jẹ́, àwọn àfáà ni wọ́n gbé wá fáwa. Nínú ẹ̀ náà ni wípé Ọlọ́run ọba fẹ́ wọn fẹ́rẹ́, Ọlọ́run ọba fẹ́ àwọn àfáà fẹ́rẹ́. Nínú ẹ̀ náà ni wípé bí àwọn èèyàn ó bá là, ó dìrọ̀ mọ́ mímọ́ bẹ àwọn àfáà. Bí ìlú kan bá fẹ́ parẹ́, Ọlọ́run á sọ pé àwọn àfáà ìlú náà, àwọn olùmọ̀lú náà kí wọ́n máa kú. Bó bá di wípé olùmọ̀lú ń kú, ẹ mọ̀ wípé Ọlọ́run fẹ́ lò ìbáwí fáwọn èèyàn nìyẹn. Nínú ẹ̀ náà ni wípé àwọn èèyàn wọ́n nídìí àwọn àfáà ní gbogbo àsìkò. Kò sí àsìkò tá a sọ wípé kí la fẹ́ fàfáà ṣe, kò sí ìlú tá a sọ pé kí la fẹ́ fàfáà ṣe. Ẹni di àfáà níbi àti mọ́nà, ẹni di àfáà níbi àti ṣàdúà. Àwọn ni Ọlọ́run ó wò ló fi da oore sílùú. Káwa sọ nípa ní báwo la ṣe ń lo àwọn àfáà sí. Àkọ́kọ́, mawalatil ulama wa mahabbatihim. Aná ti nífẹ̀ẹ́ àwọn àfáà, ẹ̀yẹ ìkórìíra àfáà. Ọ̀rọ̀ yẹn ni fún wa gbogbo èèyàn mùsùlùmí, ẹ̀nà ti fẹ́ràn àfáà, ẹ̀nà ti sọ àwọn àfáà di ààyò yín. Ẹlẹ́ẹ̀kejì, ihtiramul ulama'i wa taqdirihim. Ẹ̀nà ti máa pọ́n àwọn àfáà yín lé, ẹ̀nà ti máa kà wọ́n kún, ẹ bọ̀wọ̀ fún wọn. Ẹlẹ́ẹ̀kẹta, al-akhazi anil ulama'i wa sa'i ilayhim. Ẹ̀yàn náà ti máa gba ọ̀rọ̀ àwọn àfáà, ẹ̀yàn náà ti máa lo àwọn àfáà, ẹ̀nà ńlá ti sáré lọ bá àwọn àfáà níbi gbogbo ohun bá dojú rún. Gbogbo ẹni bá ń wá nǹkan nínú àwọn ohun tí àwọn ànábì fi ń lẹ̀ lógún, òun láti jókòó tí àwọn àfáà kó gba kí ni wọ́n mú wá. Ó láti mọ̀ wípé rírìn lórí ìlànà bí tí àwọn àfáà wà náà ni ó jẹ́ kí ọ̀nà àlìjánnà kó rọrùn fóun. Ẹlẹ́ẹ̀kẹrin, ri'ayatu maratibil ulama. Ẹ̀yẹn láti máa ṣọ́ ipò àwọn àfáà. Ipò àwọn àfáà ó jura wọn lọ, àfáà jura wọn lọ, àwọn àfáà wọ́n mọ̀ jura wọn lọ, àwọn àfáà wọ́n níbẹ̀ wọn Ọlọ́run jura wọn lọ. Aná ti ṣọ́ ìyìn náà. Aláàkárùn, alhadharu min alqadhi fil ulama. Ẹ̀yàn náà ti sá, ó dá ti ṣàkíyèsí níbi àti fẹnu tẹ́ńbẹ́lẹ́kún, ẹnu àbùkù, Láti lè fi ka àwọn àfa, kẹ́yìn ó fi ẹnu àbùkù ká àwọn àfa, kẹ́yìn ṣe ṣíyọ́ àwọn àfa, inú ọ̀nà ìparun ni o, nínú ọ̀nà àwọn ẹni tí wọ́n fẹ́ sọnù ni o. Ẹ̀yàn ò gbọ́dọ̀ fi ẹnu àbùkù kan àwọn àfa. Bẹ́yàn bá ń fi ẹnu àbùkù kan àwọn àfa, ó ti fi ẹnu àbùkù kan ẹ̀sìn. Ẹlẹ́ẹ̀kẹfà, ẹ̀yàn ńlá ti ṣọ́ra níbi àti mọ́ wá àṣìṣe àwọn àfa. Káfa ó sọ̀rọ̀ kálẹ̀, kẹ́yìn ó máa sọ pé irọ́ ló pa, kò rí bẹ́ẹ̀. Kẹ́yìn ó máa wá ọ̀nà àti fi ẹnu ẹ̀tẹ́ àbí wípé ọ̀rọ̀ tó sọ ni irọ́ ni, èyí láti ṣàkíyèsí kó ṣọ́ra fún. Ẹlẹ́ẹ̀keje, èyàn náà máa láti máa wá ìdí ọ̀ràn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ ó yé wa wípé gbogbo èèyàn náà ni wọ́n lè ṣìṣe, àmẹ́ni tí ó nóore jù náà lẹni tó ṣìṣe tó sì sábà Ọlọ́run. Àwọn àfá àwọn iṣẹ́ màláíkà, àwọn náà lè ṣẹ̀ṣẹ̀ gbé, ṣùgbọ́n bá a bá rí wípé àṣìṣe wá lọ́dọ̀ àfá mùmí nínú ẹ̀tọ́ mọ̀ wípé àfá o, nǹkan báyìí ló fà ló fi ṣe báyìí, nǹkan báyìí ló fà ló fi sọ báyìí, ẹ̀yin máa ń wá ìdí ọ̀ràn fún àfá ni. Ẹlẹ́ẹ̀kẹjọ tá a fi parí ẹ̀, òbí tí èèyàn dá sí tó bá ti lè pọ̀, òun lèèyàn máa ń wò. Bí ibi táfà bá kù sí tó bá kù díẹ̀, ẹ wo ibi tó dá sí náà ní kẹ́ fi máa wò ó, fẹ́kẹ́ náà kẹ́ fi máa lò ó. Sa'id ibn Musayyab ó sọ fún wa pé laysa min alimin wala sharifin wala dhi fadlin illa wa fi aib. Kò sí àfáà kan, kò sí alápẹ̀lẹ̀ kan, kò sí ọlọ́lá kan tí ń bẹ láyé tí ò ní ní àṣìṣe, tí ò ní níbi tó kù sí. Walakin man kana fadluhu akthara min naqsihi zahaba naqsuhu li fadlihi. Gbogbo ẹni tó bá jẹ́ wípé ibi tó dáa sí ó pọ̀ ju ibi tó kù sí lọ, ibi tó dáa sí ni yóò parẹ́ ibi tó kù sí. Kama anna man galaba alayhi nuqsanuhu zahaba fadluhu. Bó ti jẹ́ wípé bí èèyàn bá kù síbì kan, ibi tí èèyàn kù sí bá ti lè pọ̀ ju ibi tó dáa sí lọ, àkó ibi tó dáa sí àkó lọ. Àwọn ẹ̀tọ́ tá a gbọ́dọ̀ fún àwọn àfáà, bá a ṣe ń lo àwọn àfáà òun la sọ yìí. Gbogbo wa ẹja pa àwọn àfáà wa lé o, ẹja ka àwọn àfáà wa kún, ẹja bu ọ̀wọ̀ fún àwọn àfáà wa. Bíbọ̀wọ̀ fún wọn kò tọ́ka wípé à ń sìn wọ́n. Bá a bá ń bọ̀wọ̀ fún wọn, tá a sì ń bọ̀wọ̀ fún àgbàlagbà, Ànábì ní ń bẹ nínú wípé à ń bọ̀wọ̀ fọlọ́hun, a sì ń pàtàkì Ọlọ́hun. Wa salli allahumma sallim wa barik ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam taslima kathira. Subhanaka allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.